Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tẹ́ bá ti ń wò mí. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwa Show. Èmi náà ni mo ṣe sàlámù àlékún sí gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi káàkiri àgbáńláyé. Pásítọ̀ Túndé Bákàrè, shame on you. Ó wọ one chance, ó lẹ́tìkẹ́. Ṣé pé ó máa kàn wọ́n, kò tí ì kàn wọ́n. Ẹ ẹ ẹ ẹ ẹ, ó ti wá súnkọ Pásítọ̀ Bákàrè. Ọ̀rọ̀ tó wà lẹ́yìn, ìyá mi, bàbá mi, ẹ má bínú pé ọwọ́ wo mo gbé wọlé. Ẹ ti mọ̀ pé bó bá ṣe rìn sí mi lára ni mo ṣe máa ń jù ú lẹ̀, bó ṣe gbà ni. Ṣé mo pé mo sọ fún yín, mo ní breakfast tó wà lẹ́sẹ̀, everybody ló máa jẹ níbẹ̀, everybody ló máa jẹ níbẹ̀. Iṣẹ́ ọwọ́ oníkálukú òun lóníkálukú máa fi jẹ níbẹ̀. Iṣẹ́ ọwọ́ ẹ ló máa wá sọ owó tí wàá jẹ nínú breakfast tó wà lẹ́yìn. Ó ti kọ Pásítọ̀ Túndé Bákàrè, ẹ̀sìn ìpọ̀, ẹlẹ́yà ìpọ̀. Pásítọ̀ Túndé Bákàrè, ó ṣe ẹ̀sìn, ó ṣe ẹlẹ́yà, kò dùbẹ̀. Àwọn tó pera wọn ní minister of God, Bíbélì gan sọ, ó ní ẹni tó dúró kó dúró re kó má bàa ṣubú. Ó ní ẹni tó ṣubú kó tún ṣubú, kó túnra ẹ̀ ṣe kó ba lè dìde. Pásítọ̀ Túndé Bákàrè dúró, kò dúró re, ó ṣubú, ó tẹ́, ó ṣẹ̀sín, ó ṣẹlẹ́yà. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o. Ẹ gbọ́ o, ẹ sì gbọ́ bó ṣe ṣẹ̀sín o. Èmi kọ́ o. Ohun tá a bá ti rí gẹ́gẹ́ bí oníròyìn àgbáláyé, òun làwa máa gbé wá fún ẹ̀yin tẹ́ ẹ̀ bá tí ì rí. Gbogbo yín lẹ mọ̀ pásítọ̀ tí wọ́n ń pè ní Túndé Bákàrè. Ṣe rántí wípé ní 2 years ago, Pásítọ̀ Túndé Bákàrè bọ́ síta, wọ́n tako ìjọba orílẹ̀-èdè Nàìjíríà? Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Nígbà tó di last year ní 2023, during the presidential election, tí wọ́n ní kí gbogbo àwọn èèyàn kó máa lọ ra ticket àwọn tó fẹ́ jẹ president, ìjẹ́ gbogbo wa tiẹ̀ jókòó a flashback iye èèyàn tó ra president ticket nígbà yẹn? Ṣé gbogbo wa rántí iye àwọn tó ra president ticket? Àwọn 21 ni mo lè sọ wípé yes, mo rántí. Tó bá wá jù bẹ́ẹ̀ lọ, ẹ̀yin náà ẹ̀ máa rántí bẹ́ẹ̀ yẹn. Ṣé gbogbo yín lẹ rántí iye tí wọ́n fi ra president ticket, including ẹni tó pe rẹ̀ ní minister of God? Ṣé rí àwọn nǹkan kan wà nínú ayé yìí tó jẹ́ wípé a gbọ́dọ̀ bá babaláwo níbẹ̀, a gbọ́dọ̀ bá àáfà níbẹ̀, a gbọ́dọ̀ bá pásítọ̀ níbẹ̀, a gbọ́dọ̀ bá ọba níbẹ̀? Kí nìkan náà ni ipò olóṣèlú. Ṣé rí ọba kò gbọ́dọ̀ bá wọn dá sí ọ̀rọ̀ òṣèlú, nítorí òun fúnra rẹ̀ gan ní ìlú. Ọba ò gbọ́dọ̀ sọ wípé PDP ní mí, APC ní mí. Tí ọba bá jẹ́ APC, PDP ọ̀tá ẹ̀ ni. Àwọn ọmọ ìlú ẹ̀ tó wá jẹ́ PDP, ṣé gbogbo wọn ti dọ̀tá ẹ̀? Òun ló fi jẹ́ wípé ọba ò ní ẹ̀sìn, ọba ò dẹ̀ ní party. Ṣùgbọ́n láyé òde ìsín, àwọn tìsín ti bayé jẹ́. Àwọn tìsín, wọ́n ti ṣe kí ni? Wọ́n ti bayé jẹ́. Àwọn gan ló máa sọ fún yín wípé ẹni báyìí ní kẹ́ lọ dìbò fún. Same thing ní pastor, same thing babaláwo, same thing àáfà. Àwọn ló máa sọ fún yín pé lágbájá báyìí ní kẹ́ tẹ̀lé, lágbájá báyìí ní kẹ́ dìbò fún. Meanwhile, pastor tó sọ fún yín pé kẹ́ tẹ̀lé APC, ṣé ó ti gbàgbé ni wípé PDP wà nínú church ẹ̀, AC wà nínú church ẹ̀? Olórí àwọn àgùntàn la fi ṣe. Ẹ̀yin èèyàn, mi ò fẹ́ kí fídíò ìkógun. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ bá mi share ẹ̀. Pásítọ̀ Túndé Bákàrè, ẹ má bínú, mi nílè ṣe analysis yẹn lọ títí. Mi ì fẹ́ kí program yìí gùn. Mi ò bá máa tú díẹ̀díẹ̀ ní bí mo ṣe mọ̀ mọ́. Kẹ́yìn ìyá, ẹ̀yin bàbá mi, ká máa bá mi fi òye àgbà, ọpọlọ tó ju ti tèmi lọ, torí mo máa ń sọ fún yín wípé mo kéré nínú ìmọ̀, kọ́ ló sọ mí di nílá ni. Ẹ̀yin ìyá yìí, bàbá tẹ jẹ́ nílá, kẹ́ wá bá mi fi ìmọ̀ tí ńlá yín kẹ́ fi gbà lọ́wọ́ mi tí bá ṣe ju kékeré ti tèmi sílẹ̀. Ṣùgbọ́n àsìkò sí kí fídíò yìí má bàa gùn púpọ̀. Ní last year, àwọn 21 ni wọ́n dìde tí wọ́n lọ ra ticket president. Délé Muhammadu rà, Peter Obi rà, Tinubu rà, Pásítọ̀ Túndé Bákàrè tí wọ́n sọ fún yín wípé kò sí nǹkan tó ń jẹ́ olóṣèlú Nàìjíríà, àwọn náà má gbadà gbàpò tí ìbò wọ́n máa lọ ra ticket. Pásítọ̀ Túndé Bákàrè rà, Àtíkù rà, Kí ló tuntun ti pè é, dígẹrẹwu vice president Ọ̀ṣínbàjò ó rà. Àwọn obìnrin bìnrin, obìnrin méjì ni mo lè rántí, ṣé méjì ní àbí mẹ́ta? Màmá àgbàlagbà, màmá 94 years, àwọn ọmọ ẹ̀ kówó jọ, wọ́n ra ticket fún pé kó jẹ president Nàìjíríà. There is one youth lady náà, ìyẹn mi ò bá lè jù mí lọ in age, tó bá dẹ̀ jù mí lọ díẹ̀ ló máa jẹ́. Àwọn náà rà. Ṣé wá rántí iye tí gbogbo wọn fi rà àti bẹ́ẹ̀ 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 lọ tí wọ́n ra president ticket? Ìjẹ́ gbogbo yín rántí iye tí gbogbo wọn kó sílẹ̀ tó lọ fi ra ticket? Hundred hundred million each one of them. Pastor Túndé Bákàrè tó jẹ́ wípé à ń bẹ lọ́hún kúnnu church ẹ̀, kì í ṣe gbogbo àwọn tó wà nínú church ẹ̀ ló wà òkè. Òun náà rí 100 million kó sílẹ̀ láti fi ra ticket. Gbogbo wọn tó wá ra ticket yẹn, the money is refundable o. Wọn lè dá padà fún wọn mọ́ nígbà tí wọ́n ti win o. Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe ìdíje, gbogbo wọn jábọ́, 100 million jábọ́. Hundred hundred million tí wọ́n gbà yẹn, ìjẹ́ àpadà bíi Nigerian government lẹ́yìn pé gbogbo owó ticket tó tà during the election, ibo lọ́bọ̀ wa kó sí? Kí ni bọ́jẹ̀tì tó lè ṣe fún wa pé wọ́n fi ṣe ní Nàìjíríà? Lórí irọ́, owó ti lọ sápò Buhari. Buhari àtàwọn tó jọ ṣèjọba, wọn ti gbé jẹ. Pásítọ̀ Túndé Bákàrè, ẹ wá wò wọ́n ní tí àlọ́ bá lọ, àbọ̀ àbọ̀. Ẹ bá mi ṣí ètò, ẹ jẹ́ kó wọ̀ gbòòrò ayé, ẹ bá mi jù sáwọn church member. Ọ̀rọ̀ ìṣítí làwa ń sọ, àwọn òbúyàn àbátẹ̀yàn jẹ́, àwa ń ṣí èèyàn níyè ni. Gbogbo àwọn tíyẹ̀ wọn ti ra kíyè wọn kó lè ṣì. Pásítọ̀ Túndé Bákàrè, ẹ wá wo last year bó ṣe lulẹ̀ níbi ìdíje president. Ẹ wá wo bó ṣe wá ṣe ẹ̀sìn awọ́rò nínú church. Inú church ló ti ṣẹ̀sìn awọ́rò, inú church tó ti kówó jẹ, inú church tó ti rí owó, inú church tó ti ń confuse àwọn èèyàn wípé party kan ni kí wọ́n follow, party kan ni kó má follow, inú church tó ti ń condemn wípé àwọn kan ló lè ṣe, àwọn kan ni ò lè ṣe. Inú ilé ìjọsìn yẹn náà ló tún ti wá ṣe ẹ̀sìn. Ọ̀rọ̀ Ọlọ́run yé, ọ̀rọ̀ Ọlọ́run lágbára, ọ̀rọ̀ Ọlọ́run yé, àìkú ní títí ayé. Ọ̀rọ̀ Ọlọ́run yé, ó ní agbára. Ọ̀rọ̀ Ọlọ́run yé, ẹ má bínú sí mi, inú mi á mọ̀ ọdún tí bá ríru ṣó báyìí ṣe. Ọ̀rọ̀ Ọlọ́run lágbára, ọ̀rọ̀ Ọlọ́run yé, àìkú ní títí ayé. Ọ̀rọ̀ Ọlọ́run yé, àìkú ní títí ayé. Ọlọ́run ní nígbà tí ìdájọ́ òun bá máa bẹ̀rẹ̀, ó ní láti inú pẹpẹ ni. Òun ní túmọ̀ orin tí mo kọ yẹn. Pásítọ̀ Túndé Bákàrè ó ṣẹ̀sìn awọ́rò nínú ṣọ́ọ̀ṣì. Wọ́n kọ́ fún gbàsgbòs nínú ṣọ́ọ̀ṣì, ó tẹ́ kò dùnbẹ̀, ó tẹ́, ó fi àtẹ́tẹ́ dín nínú ṣọ́ọ̀ṣì. Ẹ bá ń gbójú ayọ̀ sókè, ẹ bá ń wẹ̀sìn Pásítọ̀ Túndé Bákàrè nínú ilé Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run kò ní lọ láláìṣẹ. Ó ti nígbà tí ìdájọ́ òun bá máa dé, àti inú pẹpẹ ni. Ṣèbí inú pẹpẹ ni Pásítọ̀ Bákàrè ń jókòó sí? Ṣèbá síwájú ni wọ́n, olùṣọ́ agbọ́lá pè wọ́n, tí a mọ̀ sí olùṣọ́ àjàrà. Ẹ olùṣọ́ àjàrà báyìí, ẹ Láìdé Bákàrè ó ṣe ẹ̀sìn awọ́rò. Wọ́n tẹ̀ sí i lójú, wọ́n yàkàyàmà ẹ̀, wọ́n ṣe kíni, wọ́n yàkàyàmà ẹ̀. Lè ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ṣẹ́rí 2024, èmi ti sọ láti early this year wípé breakfast, dinner àti lunch tó wà ní 2024, ó bad baddest, kó ní kálukú lọ tún wọ ẹ̀ ṣe, kó ba lè serve ẹ̀ ní ìtòdà, kó má serve ẹ̀ ní ti ẹ̀sìn awọ́rò. Ṣé mọ iye àwọn celebrity, àwọn popular person tí wọ́n ti ṣe ẹ̀sìn lọ́dún yìí, including your president ń ṣe ẹ̀sìn, ó ṣe ẹlẹ́yà Tinubu, olè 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 olè, àbí kò ṣẹ̀sìn, kò ṣẹlẹ́yà? Ẹ jẹ́ bá mi gbójú ayọ̀ sókè, mi ní wáyé tì. Ẹ bá gbọ́, ẹ bá mi gbọ́ wọlé, ẹ bá mi ṣí, ẹ jẹ́ káwọn èèyàn rẹ́rìn, kí wọ́n dunnú, kí wọ́n ṣe kí ni, kọ́ gbọ́ wípé títóbi Ọlọ́run, awí bẹ́ẹ̀, a sọ̀rọ̀ ṣẹ́ bẹ́ẹ̀ tí kì í sọ̀rọ̀ dànù, òun lọ bẹ́lẹ́dùmarè. Ó yá.
When Jonathan was the president, a pastor like Pastor Tunde Bakare, he will lead millions of Nigeria, save Nigerian soul. I'm surprised when Nigeria's soul need to be saved now, Tunde Bakare have not stood up to say, "Save Nigerian soul." Why? Because of whatever they are benefiting from the government, they cannot be able to speak. Shame unto Pastor Tunde Bakare.
Yes.
Shame unto him.
Yes.
Ẹ̀sìn pọ̀.
Shame. Why? This is Christian fighting against Christian. What is the offense of Jonathan that this government have not done? Listen, Pastor Tunde Bakare with some other radicals, they will close Ojota. They say, "Save Nigeria." Nigeria need to be saved now than ever. Yes, sir.
Le Nigeria doit être Maintenant ou jamais.
Amen. I'm not afraid of anybody. Not at all. I'm not. Listen, listen. If we need to die for this gospel, I am ready to die. Hey! Are you hearing what I'm saying? So that is the highest thing you can use to threaten a man. We have come to the level. If we die, it's profit. If we live, we'll continue to prosper the gospel. I will build my church, and the gates of hell shall not prevail.
Ne prévailleront point.
Yes, sir. Take your seat.
Ah, ẹ̀sìn pọ̀. Ẹ wo bí inú àwọn èèyàn ṣe ń dùn, bí wọ́n ṣe ń hó. Ẹ wo bí wọ́n ṣe ń hó ìhó ayọ̀ sí Olúwa, torí Olúwa tí ó tóbi ní títóbi rẹ̀ ó kó lákàwé ò kábíyèsí o ọba ẹ o lórí ayé Pásítọ̀ Túndé Bákàrẹ́ o, wípé ó ṣẹ̀ sí ó ṣẹlẹ́yà, wípé ó bá wọn dìtẹ̀ ayé, wípé ó jẹ́ ní burúkú. Ẹ ó ìhó ayọ̀ sí Olúwa, torí Olúwa tí ó tóbi ní títóbi rẹ̀ ó kó lákàwé ò kábíyèsí o ọba ẹ o. Ah, ẹ̀sìn pọ̀. Pásítọ̀ Túndé Bákàrè, ẹ bá mi hashtag àwọn ọmọ ìjọ wọn, ẹ bá mi share fídíò fún wọn. Ẹ jẹ́ kí àwọn ọmọ ìjọ tí wọ́n ń sọ Daddy G.O, Mummy G.O, tí wọ́n ń sọ offering owó iyebíye sí church pásítọ̀, kí wọ́n wá wo bí pásítọ̀ wọn ṣe ṣe ẹ̀sìn nínú ìjọ. Ó ṣe ẹ̀sìn gidi. Ẹ mọ̀ pé ilé ayé kò sí àṣegbé, àṣepamọ́ ló wà. Ẹ wo bí tí wọ́n ti lọ bá Pásítọ̀ Túndé Bákàrè wú ẹ̀sìn ẹ̀ wá láti ìgbà Jonathan. That was 9 years back. Ìgbà Jonathan á block gbogbo Ọjọ́ta, gbogbo Òwòrò. Wọ́n máa ṣe Nigeria need kinní kan, Nigeria need deliverance, save Nigeria, save Nigeria. Nísìnyìí tí Nigeria need deliverance gidi, ta ló fẹ́ deliver lọ́wọ́ Tinubu àtàwọn kàbá? Nísìnyí gangan la nídìí Olúwa gbàdúrà fún, Olúwa ṣàánú wa. Pásítọ̀ G.O, ẹ bóde gbogbo yín. Àdúrà yín ti di ohun ìkọ̀sílẹ̀. Gbogbo yín ti di ẹlẹ́sìn alábùkù níwájú Ọlọ́run, nítorí tí ẹ la ojú yín sílẹ̀ kí tàlùbọ̀ kókó wọ̀. Ẹ la ojú yín sílẹ̀, gbogbo àwọn àgùntàn tí Ọlọ́run fi sí yín lábẹ́, gbogbo wọn jìyà, wọn sọnù sínú ayé. Ẹ ti nífẹ̀ẹ́ owó ju ayé yín lọ. Ẹ wo ojú ayé lóde, ẹ wo ẹnu lẹ̀, ẹ wo ẹnu ọkọ́. Nígbà tá à ń sọ nígbà yẹn náà, Pásítọ̀ Túndé Bákàrè gọ́gùn against Yorùbá Nation. Ọmọ Yorùbá sì ni wọ́n, àbí Túndé Bákàrè kọ́ ló ń jẹ́ ni? Ṣé Yíbò a máa jẹ́ Túndé, àbí Fúlàní a máa jẹ́ Túndé? Àfẹ̀yí tó bá jẹ́ ọmọ àlè ní òmò jẹ́ Túndé. Pásítọ̀ Túndé Bákàrè, wọ́n go against Yorùbá. Wọn ò wá oúnjẹ fún mẹ̀kúnnù, wọn ò wá gbogbo ọ̀nà wípé bí ìran Yorùbá ṣe máa bọ́ lóko ẹrú gẹ́gẹ́ bí iṣẹ́ olùṣọ́ agbotagbélé wọn lọ́wọ́. Wọ́n sọnù sínú ayé. Èwo ni ti pásítọ̀ láti du president nígbà tó Ọ̀ṣínbàjò tó jẹ́ pásítọ̀ tó lọ ṣe vice president? Kí ni èrè tí Ọ̀ṣínbàjò mú bọ̀bẹ̀? Ẹ̀sìn àtàbùkù ni. Ọjọ́ tí Ọ̀ṣínbàjò ti agree tí wọ́n ti lọ́ fẹ́ compensate ìdílé Awólọ́wọ̀, àbí ìdílé ta ló compensate tó fi fi Ọ̀ṣínbàjò síbẹ̀, tó dẹ̀ ti gbà, ọjọ́ yẹn ló ti járáǹkì pé ẹ̀ níbi iṣẹ́ ìránṣẹ́. Ìjẹ́ gbúròó ẹ̀ mọ́ nísìn? Ibo ni former vice president yín wà láti bí ọdún kan sì ṣe gbúròó ẹ̀ mọ́? Òun náà ti padà sílé pẹ̀lú ẹ̀sìn, ó padà sílé pẹ̀lú tìjú. Kó má jẹ́ vice president yẹn, ó sàn, iyì yẹn máa wà bẹ̀ fún Ọ̀ṣínbàjò. Ṣùgbọ́n lọ́jọ́ tòní, kò sí bó ṣe lè kọ record àwọn tó ba Nàìjíríà jẹ́ tí Ọ̀ṣínbàjò ní síbẹ̀. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ jẹ́ ká mọ̀. Tí wọ́n bá kọ record gbogbo àwọn tó fi ìyà jẹ wá nílùú Nàìjíríà, gbogbo àwọn tó rule Nàìjíríà tí a dẹ̀ sun ẹkún kíkorò, ṣe fẹ́ sọ wípé àsunkún nígbà yẹ Buhari ni?
Ṣe fẹ́ sọ wípé ikú mú ọ̀tún ò bọ́ sí tòsí ni? Ṣèbí Ọ̀ṣínbàjò wà bẹ́ẹ̀, ọdún 8 tí Ọ̀ṣínbàjò fi ṣe vice president, òun náà padà san 100 million tó lóun fẹ́ lọ fún president padà kó tó jábọ̀. Ó jábọ̀, ọ̀hún yẹgi mọ́ nídìí pé gbá kókó bóyá ṣe wá bí gbà irú ẹ̀ ló ń sọ. Èyí tó ṣe fún 8 years, gbogbo ọmọ káàárọ̀ oòjíire, gbogbo ẹ̀yin alálùbáríkà, ọlọ́pọlọ, onímọ̀, olóye ènìyàn, ẹ sọ fún mi, èrè kí lẹ jẹ lára Ọ̀ṣínbàjò ní ilẹ̀ káàárọ̀ òjíire? Oore kí ni Ọ̀ṣínbàjò tó jẹ́ vice president fún odidi 8 years, tó dẹ̀ jẹ́ pastor, èrè kí lẹ jẹ lára ẹ̀ ní ilẹ̀ Yorùbá? Oore kí ló ṣe fún gbogbo Nàìjíríà? Kí ni Nàìjíríà lè fi proud of him? Tó bá jẹ́ pé ó ṣeré láàrin ọdún 8 yẹn ni, ó máa wọlé president. Ṣùgbọ́n extra tire ni, kò sí action mọ́, kò ní nǹkan kan. Ọ̀hún gba action lọ́wọ́ ẹ̀, ó gbé sí ìdìrìlẹ̀ lọ́wọ́. Wọ́n gba panasharp lọ́wọ́ ẹ̀, wọ́n fún ní Panadol. Ó wá dull fún dídí ọdún 8. Àmì òróró gbẹ lórí wọn, wọ́n wá dẹni aṣálẹ̀ fún dídí 8 years. Ayé wọn ṣá málámálá, wọ́n sọra wọn di extra tire tí ò gbádùn fún odidi ọdún 8. Irú ẹ̀ tún wá ní fún ó lè kánná nígbà tí òṣòwò ìyàwó gùn wọn, wọ́n tún láwọn fẹ́ jẹ president. Kí ni outcome ẹ̀? Ẹ̀sìn burúkú ló bá bọ̀. Ẹ wá wo Pásítọ̀ Túndé Bákàrè tó ń fojoojúmọ́ pariwo nígbà ayé Goodluck wípé ní the deliverance. Ìgbà ayé Goodluck ó better ìgbà ayé Tinubu more than 10 times. Ìgbà ayé Goodluck, á ra àpò rice ní 6,500. Ìgbà ayé Goodluck, à ń ra àpò gàrí ní ₦4,000. Àpò gàrí nísìnyí ó ti di 90,000. No, ṣé 90 ni? Mi sure, mi sure, ṣùgbọ́n mo sure ti rice ti di 90,000. Mo sure ti rice. Nǹkan tẹ́mi ò bá sure, mi kì í ní bẹ́ẹ̀ ni. So mi ò mọ iye tó ta gàrí sí. Mo ṣáà mọ̀ pé wọ́n lọ́ọ́ ta kí ọ̀dà ní 4,000, 5,000. Ṣùgbọ́n rice, mo sure dákú. Àpò rice di 90,000. Petrol wá fò. Nígbà ayé Goodluck, èló lára petrol? ₦65 per litre. Pásítọ̀ Túndé Alpha, ẹ̀sìn ìpọ̀. Nígbà ayé Goodluck tẹ̀yìn gbógun tì, tẹ́ ẹ ní Nàìjíríà fẹ́ sink, kọ́ máa pray for Nàìjíríà, tẹ́ ẹ block ojú ọ̀nà, tẹ́ bá kọjá lọ lówó òrò ní gbogbo ẹ̀ bá máa block gbogbo títì ní kò sọ́nà, wọ́n máa lọ ṣe service, tó gbógun ti Goodluck, gbogbo yín pátápátá tẹ́ pa òdì àpòpọ̀, àtẹ̀yìn àti Tinubu, tẹ́ ní Goodluck ò dáa, tẹ́ lọ kó Boko Haram wọlé wá nítorí pé kí ni ẹ fẹ́ gbàjọba fún Buhari. A sì ra petrol ní ₦65 per litre ní ìgbà yẹn, ₦65 per litre. Nísìnyí tí Tinubu débẹ̀, petrol di 1,300 per litre. Ẹ wá gbọ́rọ̀, ẹ jẹ́ tó sáré ya yín ní fídíò kan sí bó mojú fóònù sí. Ẹ bá ń gbójú ayọ̀ sókè, ẹ bá ń tẹ love, like, ẹ bá ń share share. Ẹ wá gbọ́, kó má dàbí àsọdùn, kó má dàbí àsọdùn. Ẹ tún gbélé.
Signed citizen.
Okay.
Yes.
Tell us what exactly made you join this protest, because there are also other groups that we saw that said they don't want to join protest because they think modality is not right.
Ẹ máa gbọ́ àwọn kẹ́ bá wa share.
Now then, Sabi, now hunger carry me come here. Inflation, the way things have tripled in the market. That is why I'm here. It affects me personally. It affects me as a human being, as a citizen. And that is why I've come to join the protest. Hunger, inflation. People cannot buy things anymore in the markets. You are a woman. You go to the market. You cannot afford crayfish. You cannot afford egg. Even the least gari, you cannot buy. Gari is now a rich man's food. My people, gari is almost the same level with rice. And you say I should walk by? I can't walk by.
Ó dà pé mi ò tí parọ́ náà lẹ́ẹ̀kan.
I must join. I don't need to belong to any group. Nobody is more Lagosian than any Lagosian. Nobody is more Nigerian than any Nigerian. We are all Nigerians and it's affecting us equally.
Now, people in government actually pleaded with the protesters to shelve this protest. And their reason is that the president has just been in office for just one year. And one year is just, it's not enough to actually bring about the changes that people are asking for today.
One year is not enough to bring about the changes. But one day was enough to increase fuel. One day was enough to give policies and instructions that almost ruined our lives. It's all about policies. Do take make these policies and Enough. 2 years is not enough. Till 8 years. He has started again. Same APC government. 1 year is still not enough. People are dying. 1 year is not enough, and within 1 year, fuel has gone to 1,003 per liter. Ha. How long should we wait? How long?
Doctor,
Let them tell us how long they want us to wait, and we wait.
Pastor Tunde, ẹ bọ́ tẹ wá ṣe deliverance.
Let them tell us 2 years, and we wait.
Okay, so I also listened to the SAN, that's the Senior Advocate of Nigeria, who said he's the lawyer to some of the groups that are protesting, and he has pleaded that the protest should be limited to a day or 3 days rather than the 10 days that the protesters set out for. Do you think that is a valid point?
We don't have any leader in this protest. As we all say here, tomorrow if everybody fall out, everybody fall out. Next tomorrow, everybody fall out. Have you realized that what Nigerians are asking, what everybody is asking, is not so much? It is the basics. A word from the president, everybody will be jumping. Everybody will be happy. We are not asking for the impossible. So nobody should come and tell us a day, 2 days, till it now. We will keep coming until they answer us.
Okay, what specifically would you want the president to do now that will end this protest?
Right now, right now, carry fuel go 100 naira per litre. Because once they reduce fuel, everything will drop. Just reduce fuel. Barber, they use fuel. Driver, they use fuel. Who dey wash cloth, laundry, they use fuel. Tailor, they use fuel. Once you reduce fuel, there will be peace. Let him show us a sign that he cares. That's all. A sign.
Now, but this removal of fuel subsidy in the first place was to deal with the corruption in that subsidy regime, which government talked about.
Have you seen Dangote crying? Dangote is crying so hard that you will now realize that the corruption that we are seeing is nothing compared to what we are not seeing. Let them be fighting the corruption, but may they not use and press us. May they not use and kill us. They should reduce fuel and sort themselves.
Thank you very much. Okay, so you can see that's exactly what the cry here has been. Really, it's been so rowdy. People are actually very angry, and that is why they have gathered here to vent their anger. Now, if you look at this, it's the flyer that they have been distributing here all through the day. Please, can we just stop? Now, some of these points that they raised in this flyer is one, that these are some of the expenditure Tinubu and other politicians plan to do with our money. And they say 1 billion naira for Tinubu's sitting allowance. They said 98.5 billion Tinubu's personal cost, 21 billion mansion for Shettima, 10 billion naira computers for Tinubu and Shettima, and a whole lot of issues. And they say
Ẹ jọ̀ọ́, torí tọlọ́run, 10 billion kọ̀ǹpútà, irú kọ̀ǹpútà wo ni wọ́n fi 10 billion rà fún Tinubu àti Shettima? Irú ilé wo ni wọ́n fi 21 billion kọ́ fún Shettima láàrin ọdún kan? Ìyẹn ò tí ì pọ̀ jù, ṣùgbọ́n pọ̀ jù láàrin ọdún kan láti fight corruption wípé ẹ ti gbówó lé nǹkan jù. Pastor Tunde Bakare, ṣe ti rójú ayé yín lóde? This is the time we want you to come outside. Pastor Tunde Bakare, come outside. Ṣé wá bá wa ṣe wá solution sí kan tó wà lẹ̀? Ìgbà ayé Goodluck kò lè tó yìí náà, but ẹ bọ́ síta, ẹ wá fight, ẹ wá ṣe deliverance náà. Ẹ bọ́ síta sì kẹ́ wá ṣe deliverance lórí eléyìí náà. Ẹ wo iye tí wọ́n fi ra mọ́tò fún president láàrin ọdún kan, ẹ wo iye tó fi ra private jet fún, ẹ wo iye tó fi kọ́ ilé fún, ẹ wo iye tó fi ra kọ̀ǹpútà fún, ẹ wo iye tí wọ́n ti ná ní ọdún kan fún president. But láàrin ọdún kan yẹn, wọn ò lè jẹ́ kára kó tù yín, kára kó dẹ̀ yín. Wọ́n fàyè lé mọ́ gbogbo Nàìjíríà lọ́rùn. Ẹ̀yin kan wá ń bọ́ síta, ẹ̀yin ọmọ àlè játijàti. Ẹ̀yin èèyàn, ẹ wọ ẹnu lẹ wọ ẹnu ọkọ, ẹ jẹ́ àṣẹ ṣó yìí, ẹjọ́ gbáski fóònù mi tún dà. Ẹ̀yin ọmọ àlè játijàti rédèrèdè, ẹ̀yin aláràkà, ẹni ègbé, ẹni ìparun, ẹ̀yin ẹni òfò kan wá ń bọ́ síta.
Ẹlẹ́ ọdún kan ni Tinubu ṣẹ̀ṣẹ̀ lò, ṣe ni ká lọ ní sùúrù. Ṣùgbọ́n àwọn ò lè sọ wípé ọdún kan làwọn ṣẹ̀ṣẹ̀ lò, àwọn ò nídìí owó tó tó yẹn, àwọn ò lè ra kọ̀ǹpútà 20 10 billion, àwọn ò lè kọ́ ilé 120 21 billion, àwọn ò lè ra private jet 150 billion, àwọn ò lè ra mọ́tò oníye tí wọ́n rà yẹn. Àwọn ò lè sọ yẹn fún yín wípé àwọn ṣẹ̀ṣẹ̀ débẹ̀ ní, àwọn ò tí ì nídìí gbogbo nǹkan tó tó yìí. Ẹ̀yin ọ̀dẹ̀ tẹ́ ẹ̀ tí mọ scores, tẹ́ ẹ̀ mọ inú odó, tẹ́ ẹ̀ dọ̀rùn lásì, tẹ́ ẹ̀ tí mọ bó ṣe ń ṣe yín, ẹ wẹnu lẹ̀, ẹ wẹnu ọkọ, ẹ wo ayé yín lóde, ẹ wo ibi tó ba ayé yín gẹ́dẹ́. Ẹ wo adúgbò owó tí àwọn people yìí ti kó jẹ. Ẹ wo adúgbò owó tí wọ́n ti ná within one year, ọdún kan. Ẹ wo adúgbò owó tí wọ́n ti ná. Ibẹ̀ lẹ́wọ́ tí ń sọ fún àwa wípé ọdún kan ni wọ́n ṣì lò, ká lọ ní sùúrù. Àwọn ò ṣe sọ wípé ọdún kan làwọn ṣẹ̀ṣẹ̀ lò, àwọn máa ní sùúrù. Nítorí ìdí èyí o, àwọn ò ní ṣe kí ni o, àwọn ò ní ná owó tó tó yẹn o, torí ọdún kan làwọn ṣẹ̀ṣẹ̀ lò, kò yẹ káwọn lè ná owó tó tó yẹn. Ó ní fídíò kan tí mo rán fi style wá o. Ẹ àwọn bàbá jẹgúdújẹrẹ òṣì kan ni, kí sáré gbé wọn tìràbàyè, kí sáré gba sí fún wọn. Àwọn mò ń wá fídíò wọn kọ́ ló ń jẹ́ kí n rí fídíò yẹn. Àwọn ò ṣe sọ wípé ọdún kan làwọn ṣẹ̀ṣẹ̀ lò, àwọn ò gbọ́dọ̀ ná owó tó tó bẹ̀ yẹn, àwọn ò gbọ́dọ̀ ra private jet, àwọn ò gbọ́dọ̀ ra ilé tó wọ́n tó tó yẹn fún Shettima? Ṣé Shettima lè kọ́lé méjì ni? Tó bá tún di next year, wọ́n á tún ní wọ́n fẹ́ renovate ilé Shettima. Ọdọọdún náà máa máa renovate ilé, ọdọọdún náà máa máa change wardrobe, ọdọọdún náà máa máa change gbogbo ẹ̀ lẹ́sẹẹsẹ, ọdọọdún náà máa máa change ẹ̀. Ọdọọdún tó bá dẹ̀ ṣe ń change ẹ̀ yìí, òun ló máa máa kówó jẹ.
10 July 2020.
Eléyìí kọ́ ni mò ń wá. Ọdọọdún tí wọ́n bá ṣe ṣe kíni, tí wọ́n bá ṣe lu ọdọọdún níbẹ̀, òun ló máa máa ṣe changing of house, changing of environment, changing of this, changing of that, tó máa máa kó owó jẹ. Ṣe ti rẹ́nu lẹ̀, ṣe ti rẹ́nu ọkọ́? Máa gbé fídíò yẹn padà wá pẹ̀lú sùúrù. Tí màá ti rí nísìn, máa gbé padà wá fídíò yẹn. Olúwa ní òun fi ṣe àsìkò tító tí mo máa lò ó. Ṣe ti rẹ́nu lẹ̀, ṣe ti rẹ́nu ọkọ́, ṣe ti ríbi tá padà bára wa? Gbogbo èyí tẹ́ ń gbè lẹ́yìn wípé ẹ ìjọ wo ni Tinubu ṣèdébẹ̀, ìyẹn tẹ̀ wá gba ayé kan. Àní tí bá dẹ̀ rí fídíò mi, bàbá dẹ̀ lanú lẹ̀ pé ẹ gbà mí, ìjọ wo ni Tinubu débẹ̀? Wọn ò ṣe dáṣà pé Tinubu ọ̀ṣẹ̀ṣẹ̀ dé ní òtí lọ́dún kan o, káwọn má kó owó tó tó yẹn jẹ. Ṣé mọye billions of naira tí àwọn people ti kó jẹ láàrin ọdún kan? Ẹ̀yin dìdìrí dẹ̀ sọ wípé ó ẹ̀ṣẹ̀ débẹ̀ ní, ẹ ṣe sùúrù fún ah. Ayé wa rèé lóde. Mo rí Lẹ́gẹ́ Miami náà tóun náà bọ́ síta. Ẹ̀yin èèyàn, ah, ó dùn mí. Mi mọ̀ pé máa ṣe bí program dé level yìí. Mo kàn ní kí sáré wá ṣe ṣókí, kí wá fi Pásítọ̀ Túndé ṣe yẹ̀yẹ́ ni. Mi mọ̀ pé mo máa dé bíbá yìí. Mi bá wà àwọn fídíò yẹn sí tòsí fún yín. Lẹ́gẹ́ Miami náà bọ́ síta. Lẹ́gẹ́ bẹ̀rẹ̀ sí ní sọ wípé Tinubu ṣẹ̀ṣẹ̀ débẹ̀ ni o, nítorí náà kí àwọn èèyàn ní sùúrù, kó má jáde ṣe protest. Ẹ bá mi bí Lẹ́gẹ́ léèrè wípé ṣé bí òun ṣe ń rí owó kó jẹ lọ́wọ́ ọmọ Tinubu, ṣé bẹ́ẹ̀ ni gbogbo aráyé kó jẹ? Ṣe rí gbogbo èyí tẹ bá ló ń fall sórí wípé wọ́n ṣẹ̀ṣẹ̀ débẹ̀ ni, wọ́n ṣẹ̀ṣẹ̀ débẹ̀ ni, wàláì, ayé yín ló ń bàjẹ́ lọ. Mo ti rí fídíò tí Lẹ́gẹ́. Ayé yín ló ṣe kí ni mo pè é? Ayé yín ló ń bàjẹ́ lọ, ìyà ló máa jẹ yín pa. Ẹ wá gbọ́ ohun tí Lẹ́gẹ́ Miami sọ tó yẹ kí gbogbo ẹ̀yin ọmọ kọ́ kẹ question Lẹ́gẹ́ Miami, àbí kí ló ti pèrè? Ẹ bá mi ṣí ẹ̀ṣọ́ rẹ̀ ní sórí burúkú. Ṣe rí bó ṣe ń ká mi lára tí mò ń fi gbogbo agbára, gbogbo ìfun àti ẹ̀dọ̀ ṣe, tí mo fi ranjú, tí mo fi ń sọ̀rọ̀? Ẹ ṣàánú mi, ẹ bá mi ṣí ẹ̀, ìyá yóò ní gbé. Ṣé kò yẹ káwọn béèrè wípé nígbà tẹ́ mọ̀ wípé láàrin ọdún kan o, ẹ lè ṣe kí everything kó wà okay, ẹ nídà tí high price everything, ẹ nídà tí high price anything, ẹ nídà tí ra lé fúnra yín, ẹ nídà tí ra private jet? Ẹ bá ń bi Tinubu, ṣètà ló ń sùn tẹ́lẹ̀? Ṣé ta ni Shettima ń sùn? Ṣé Tinubu ò ní private jet? Ṣé Shettima ò ní private jet? Why tí wọn ò ní sùúrù kọ́ mà tí ìrà mí kọ́ sọ pé àwọn ṣẹ̀ṣẹ̀ débẹ̀ ni? Ẹ̀yin yàn, ìkà ni yín, ìkà aláìláàánú ni yín. Bí wọ́n ṣe ṣe nígbà tí Buhari nìyẹn, wọ́n ló ṣẹ̀ṣẹ̀ débẹ̀, ló ṣẹ̀ṣẹ̀ débẹ̀, ló ṣẹ̀ṣẹ̀ débẹ̀ ni. Ẹ wo bí tí Buhari wá padà wa ọkọ̀ wá sí. Ẹ wo bí tí Buhari tó wa ọkọ̀ Nàìjíríà dé, ibi tó wà dé ni Tinubu ti gba kọ́kọ́rọ́ ló ti gbé. Ẹ wo bí Tinubu náà bó ṣe wá wà láàrin oṣù mélòó? 14 months. Ṣé 14 months ni? No, ó ti di 15 months. 15 months, 15 good months òun ló ti dà lóṣù yìí.
Ẹ wo bí tí Tinubu náà wà wà láàrin 15 good months. Ẹ wo bí tó wà dé. Tóun bá wà máa fi wá fún ọdún 8 àbọ̀dún 4, ibo ló fẹ́ wá sí? Ó máa wá sí zero. Ó máa ẹ máa bára yín ní zero. Ẹ wá gbọ́ ohun tí Lẹ́gẹ́ Miami, ẹ wá gbọ́ ohun tóun náà sọ. Lẹ́gẹ́ Miami ò ṣe bọ́ síta kókó àwọn boys wípé Tinubu ó ṣẹ̀ṣẹ̀ pọ́dún kan ni, ẹ lẹ́tọ̀ọ́ àti ra private jet. Ó ṣẹ̀ṣẹ̀ pọ́dún kan ni, ẹ lẹ́tọ̀ọ́ àti ṣe gbogbo ẹ̀. Ẹ̀yin tẹ́ bá ṣe lọ ń fall sórí wípé Tinubu ṣẹ̀ṣẹ̀ débẹ̀ ni, ẹ lọ ṣe sùúrù. Ẹ wo bíbá ṣẹ́rí, owó tí máa fún ìyá mi fi jẹun, Ọlọ́run ò ní fi wọ́n mi. Owó tí máa fi ṣàánú àwọn èèyàn ní Nàìjíríà, Ọlọ́run ò ní fi wọ́n mi. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́ bá sì jókòó sí ibi pé ọjọ́ wo ni Tinubu débẹ̀, Ọlọ́run ò ní jẹ́ kẹ́ sunkún wá sọ́dọ̀ mi. Ìyà dẹ̀ máa jẹ yín níbikíbi tẹ́ bá wà. Ẹ wá gbọ́ ohun tí Lẹ́gẹ̀ sọ. Ẹ bá wa gbọ́, ẹ bá wa gbélé.
Everyone, you know what's happening in this Shomolu area?
Yes, sir.
This is where we born and brought up.
Yes,
As we dey like this, we no fit dey against the government. Because we want to be patient for government to do what they are doing. So we believe on this our government. Asiwaju Bola Ahmed Tinubu. I know say he go deliver. Abi no go deliver? So everyone this Shomolu, everywhere is peaceful. Stand.
Ṣé ti gbọ́ ṣẹ́?
You know what's
Ẹ gbọ́ ohun tí Lẹ́gẹ́ Miami sọ. Ó ní president máa deliver. Ah, ẹ̀yin èèyàn, I put in a life for that country. Mo jókòó, mo dẹ̀ wo rírí ayé Nàìjíríà báyìí, mo dẹ̀ wo ibi tọ́kọ̀ Nàìjíríà máa wọlé sí pẹ̀lú àwọn àsọtẹ́lẹ̀ ìyanu tó ń jáde. Àánú yín ṣe mí. Lẹ́gẹ́ tẹ̀ ń wò yóò ń jẹ́wọ́ presidency o. Òun àti Ṣèyí Tinubu báyìí ni wọ́n o. Ìgbà tó bá wùn ló ń wọlé sàbújá o. Lẹ́gẹ́ ò kàwé o, Lẹ́gẹ́ ò gbé èbó, gbogbo òyìnbó tó gbọ́ lórí social media ni o, kò kàwé o. Ẹ lọ wo ibi tó ti ń ṣe matchmaking, ẹ lọ wo bó ṣe máa ń kó fún gidi níbẹ̀, ẹ lọ gbọ́ àwọn òyìnbó tó máa ń sọ níbẹ̀, ẹ lọ gbọ́ àwọn òyìnbó tí Lẹ́gẹ́ Miami ń sọ. Lẹ́gẹ́ Miami kò kàwé o, ṣùgbọ́n ayé ẹ̀ ní ìtumọ̀ ju àwọn tó kàwé lọ. Ayé Lẹ́gẹ́ Miami ó mú yes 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 ju àwọn tó ka inú àti ẹ̀yìn ìwé lọ o, láti pàṣẹ wípé kí ni ó ń jẹ owó federal government. Ọ̀rẹ́ tímọ́tímọ́ lòun àti Ṣèyí Tinubu, ọ̀rẹ́ kò rí kò sùn. Tó bá kí fóònù mọ́ láìsìn, ẹ̀yin tí ìyá yín dààmú, tí gbogbo ẹbí jìyà lé yín lórí, fi rán yín níwèé, ẹ mọ phone number Ṣèyí Tinubu o. Lẹ́gẹ́ Miami mọ́ o. Tó bá pe Ṣèyí Tinubu lọ́gànjọ́ òru, ó máa dá lóhùn. That kind of person ló wá bọ́ síta, ló sọ fún yín wípé ebi ò pa wọn. Ẹ wo gbogbo àwọn ọmọ boys tó kó sẹ́yìn nínú fídíò yẹn, ayé gbogbo wọn ti dorí kodò. Èérún owó ló fún wọn o. Wọ́n ti fi owó ra ọpọlọ wọn lọ, wọ́n ti ra iye wọn, wọ́n wá kún fún iyè ríra. Ìmí inú wọn bó ṣe wà yìí, tó bá gba owó tán lọ́wọ́ Lẹ́gẹ́ Miami, ó máa mu gbó, máa mu sìgá, ó máa fọ́dà gbè. Tó bá dọ̀là, ẹ máa bá ní títì tó máa ṣe àrá ìsìsà. Ah, bàbá mi, ẹ jọ̀ọ́ náà, ẹ wá nǹkan fọmọ yín, ẹ wá nǹkan fáwọn boys, ebi ń pa àwọn boys. Bó ṣe máa yírùn bí ẹni tí yírùn yírùn bá jà nìyẹn o. Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ọ̀rọ̀ ìṣítí ni eléyìí fún wa. Ṣẹ́rí ta bá ti miss opportunity protest yìí, ẹ gbàgbé òṣì. Kí ni ẹ máa wá sí social media kí n máa wá fẹ̀yìn lókù? Ẹ gbọ́, kí n máa wá rẹ́rìn ẹ̀rín olówó. Ẹ kú mọ̀ pé mo mọ àwọn ẹ̀rín yẹn rìn, Ọlọ́run fi rọ̀ mí lọ́rùn. Kò sí nǹkan tó ń jẹ́ wípé Nigeria government wọ́n máa tún ìlú ṣe, everything máa wà okay. Ẹ stop sọ bẹ́ẹ̀. Kò sí nǹkan tó ń jẹ́ wípé ẹ sì máa gbádùn ìjọba Nàìjíríà. Ẹ stop sọ bẹ́ẹ̀. Mi Lady K ni mo sọ fún yín. Kò sí nǹkan tó ń jẹ́ wípé ẹ lọ fọkàn balẹ̀ pẹ̀lú ìjọba APC. Wọn ò tí ì débẹ̀ tí àsọtẹ́lẹ̀ ti jáde. Wọ́n débẹ̀ tán, gbogbo bọ́dẹ̀ ṣe sọ ló ṣe ṣẹ́ ẹ. Ẹ wo pásítọ̀ tó sọ wípé tó bá máa fi di October last year, $1 Ó máa di kíni? Ó máa di ₦500. Ìgbà tó máa di October last year, dọ́là wọ 2,000, ó wọ 2,000. Nísìnyí bá ṣe ń sọ̀rọ̀ ẹ̀, 1,600 ní dọ́là. Dọ́là kò wọ 1,000. US$1 kò wọ 1,000. Ṣé bó ṣe rí nìyẹn láti bí ọdún 8 sẹ́yìn? Ṣé ẹ̀ ti rí wípé ọdún 8 tí Buhari fi wa ọkọ̀ Nàìjíríà, ó wa ọkọ̀ yóò lọ forí ṣọ́pọ́n ni? Ibi tó ti forí ṣọ́pọ́n ni Tinubu náà ti gbé báyìí. Òun náà wá fẹ́ wà wọnú alágbálúgbú lọ, omi lọ, kẹ má rí ṣàmọ́, kẹ má rí brake light iná mọ́tò yẹn báyìí. Àánú yìí ṣe mí, ẹ̀yin èèyàn. Ẹ jọ̀ọ́, àní sọ jù báyìí lọ. Wọ́n lábọ̀rọ̀ là ń sọ fọmọlúàbí, tó bá dénú ẹ̀, kó ṣe kí ni? Kó dòdìdí. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá fẹ́ràn àwọn product tá à ń tà lórí ìkànnì Lady K Ìfẹ́ Olúwa Show, ẹ pè mí lórí WhatsApp number tẹ́ ń wò nísàlẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní diabetes, tẹ́ ní ìdògùn diabetes, tẹ́ ní ìdògùn jẹ̀díjẹ̀dí, tẹ́ ní ìdògùn manpower, tẹ́ ní ìdògùn flat tummy, tẹ́ ní ìdògùn high blood pressure, ẹ jọ̀ọ́, ẹ pè mí lórí WhatsApp number tẹ́ ń wò nísàlẹ̀ kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal. Gbogbo ẹ̀yin daddy tẹ́ máa ń tètè come, tó jẹ́ pé kẹ́ máa ti rí Jerusalem ní kó ṣílẹ̀kùn lásán báyìí, ẹ ti da tọwọ́ yín sílẹ̀. Àbí tẹ́ bá tiẹ̀ ṣe wọlé báyìí, ẹ lè lo 5 minutes débi tẹ́ máa lo 20 minutes, débi 30 minutes níbẹ̀, ẹ máa da tọwọ́ yín sílẹ̀. Mo fìyọ́nú Olódùmarè bẹ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal, kẹ́ order fún egbòogi tẹ́ máa lò. Àgúnmu àtàgbo ni wọ́n ń tà, ajẹ́bíidán gidi tó confam tí mo lè fọwọ́ ẹ̀ sọ̀yà fún yín wípé tẹ́ bá lò, ẹ mọ̀ wípé yes, ọkùnrin làdá. Gbogbo etí wọ́n fi yín ṣakọtẹ́lẹ̀ yẹn, wọ́n máa máa bẹ̀ yín lórí bẹ́ẹ̀dì ní pé jọ, torí ọlọ́ ti sú mi, jọ jẹ́ ìsinmi. Ẹ máa máa sọ fún wọn pé irọ́. Gbogbo bá ṣe bá yín dáṣà olómi ló máa rẹ̀, wọ́n á padà ṣe kí ni? Wọ́n á káwọ́ sókè, wọ́n á sékè, wọ́n á làwọn ò sọ bẹ́ẹ̀ mọ́. Ó ṣú ọ̀bàjẹ́. Gbogbo ẹ̀yin tí nǹkan ọmọkùnrin yín kéré jọjọ́ orí yín lọ, ẹ má rọra yín pin, ẹ má jẹ́ kóbìnrin kan fi yín ṣakọ. Ẹ̀yin gan, ẹ ṣe kí ni? Ẹ tọ́jú ara yín. Ẹ pè iléeṣẹ́ TL Natural Herbal, ẹ pè mí lórí WhatsApp number, ó kẹ́ text mi kí send phone number wọn sí yín, kẹ́ order fún àgúnmu manpower tẹ́ máa lò kí nǹkan ọmọkùnrin yín kó jáde tán, kó kanlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n, kó máa sọ pé wá kíní tí ń kàn mí lé ọmọ, ó ti ń kàn mí lọ́nà ọ̀fun. Ìyẹn ni wípé yes, ó débẹ̀ gàngàn. Bó ṣe yẹ kó rí nìyẹn. Ẹ má bínú pẹ́jọ́ mi pọ̀, ìpolówó ọjà ni. Lẹ́yìn yẹn, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra cream tó dáa tẹ́ lè lò láti fi tún skin yín ṣe, láti fi jẹ́ kí skin yín kó jáde, ìbájẹ́ cream lẹ́fẹ́, ìbájẹ́ soap lẹ́fẹ́, both face cream, face soap, cleanser, oil, gbogbo ẹ̀ ìtẹ́ bá ti fẹ́ ni tí ẹ̀ dẹ̀ ní regret pẹ̀lú product yẹn, ẹ pè mí lórí WhatsApp number kí n fún yín ní phone number wọn. Gbogbo nǹkan tẹ̀mí bá polówó, mo ti gbọ́ṣẹ́ wò. Product cream àtọṣẹ ni mo ti ń lò láti gbà yìí tó dẹ̀ mú yes. Kì í ṣe pé mò ń lo another product, mo wá ń fi skin yẹn polówó fún yín. No, ohun tó ṣe skin mi, bí skin mi ṣe wẹ́, máa wo ti kámẹ́rà fóònù kò gbádùn. Ohun tó sọ skin mi ni bó ṣe wà tó mú yes. Òun ni mò ń polówó fún yín pé kẹ́yìn náà ṣe kí ni, kẹ́ order fún, kẹ́ lò. Ó dẹ̀ dá, ó wà pa, ojú òní tiwa. Gbogbo ẹ̀yin tẹ́ bá tún wá fẹ́ lo bag, bàtà, aṣọ tó wà pa dáadáa láti iléeṣẹ́ Unique ní ìlú Japan, ẹ̀yin náà gbá mi láago kí fún yín ní WhatsApp number wọn. Ojú òní tìyìn. Anywhere tẹ́ bá ti fẹ́ kọ́ bá yín send àwọn ọjà wọn yẹn sí, ó máa débẹ̀, ó tú ọ̀bàjẹ́. Mo sanwó, mi ò rọ́jà, kó ṣẹlẹ̀. Mo sanwó, mi ò rí ọjà, kò sí ohun tí mi ò lè fi tátàn, kò ṣẹlẹ̀ fún àwọn tí èmi Lady K bá polówó ọjà o. Tẹ bá ṣe ń rà báyìí, tẹ bá ṣe ń sanwó báyìí, máa rọ́jà yín. Bó ṣe jẹ́ ní ojú òní tiwa. Ẹ ṣeun gan. Ní agbára títẹ Ọlọ́run, á tún máa fi ayọ̀ àti ìdùnnú, á tún máa fi pàdé. Ẹ má gbàgbé láti bá mi subscribe sí YouTube channel mi, kẹ́dẹ̀ tán notification bell yín, kẹ́dẹ̀ bá mi share program. Awareness ni, kì í ṣe nǹkan míì. Kélé kó jẹ́ ẹ̀kọ́ fún gbogbo àwọn tí wọ́n ti dalẹ̀, àti pásítọ̀ àti àfáà àti babaláwo, kó jẹ́ ẹ̀kọ́ fún wọn. Ọjọ́ ń bọ̀ lólúwa wí. Mo dẹ̀ ń bọ̀, Ọlọ́run ni kò yá lógún ọdún. Ó lè dé wẹ́rẹ́ at any time bí olè lóru. Kò sẹ́ni tó máa sọ wípé kò sí ìsáyè fún. Ọlọ́run ò kí ń gba permission kó tó bẹ̀yàn wò. Ọlọ́run ò kí ń gba permission kó tó wá ṣe kíni, kó tó ṣe àbẹ̀wò sẹ́dà. Tó bá ti dé, ó ti dé nìyẹn. Kò sí nǹkan tẹ́ lè ṣe sí. Tẹ́ bá ń gbọ́ no going back, ọba àrà ló dé. Ó dé, ó dé ni. Kò sẹ́ni tó máa sọ fún pé kò sáyè. So bó ṣe jẹ́ ní ojú òní tiwa. Ní agbára Ọlọ́run, Àní ṣẹ̀sín, àbúrò ò ní ṣẹlẹ̀ sí wa, ibi ò ní dé bá wa. Ìyà tó ń jẹ wá, Ọlọ́run á bá wa fòpin sí, á gba orílẹ̀-èdè wa fún wa. Ẹ ṣeun gan, mo dúpẹ́ o lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́, ẹ̀yin tẹ́ bá mi share, tẹ́ ń comment, tẹ́ ń like. Ẹ ṣé, ojú òní tí yìí. Ẹ bá wa tẹ top up. Ire o,